Òní yóò máa bẹ ńgbàtà ní ibẹ̀ abẹ́ àwọn kí ó sì ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí jọjọ́ gbẹ̀rẹ̀ kìí. Èyí tí a ó fi sọ̀rọ̀ lónìí, òun náà ni nípa ọpẹ́, ọpẹ́ àṣùkù, ọpẹ́ àṣùkù. Ọlọ́run pé àkíyèsí wa láì mọye ìgbà nínú Al-Kùránì wọ́n pé ní kí a sí ọpẹ́ fún Ọlọ́run ọba. Ọlọ́run ní ẹ máa rántí mi, ẹ máa perí mi, ẹ máa ṣe àfọ̀mọ́ mi, èmi náà sì máa rántí yín, ní sì máa perí yín. Ó wá ní kí a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọpẹ́, washkuruli, ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọpẹ́ fún èmi Ọlọ́run ọba. Ọlọ́run ọba ń fẹ́ ká ṣe ọpẹ́ fún òun, ká dúpẹ́ fún Ọlọ́run ọba, ká má ṣàbòsí, ká má dalẹ̀, ká má jẹ́ kan náà tún ọpẹ́ tí wọ́n kì í dúpẹ́. Kọ́lọ̀ kó sí gbogbo wa ní nínú àwọn tí wọ́n dúpẹ́. Ọlọ́run wa tún ṣàlàyé fún wa pé ní àdánwò ń bẹ fún mùsùlùmí. Ọlọ́run bá ní yóò dán o pẹ̀lú bẹ̀rù, pẹ̀lú ebi, pẹ̀lú àìní, tàbí kí dúkìá kó run, Kẹ́mi náà run, kí nǹkan oko tá a dá lóko kó run. Ọlọ́run wa ní àwọn tí wọ́n bá ní sùúrù, ẹ fún wọn ní ìrònú ìdùnnú. Ọlọ́run wa sọ pé ní àwọn tá a bá fi mùsíbà aburú kàn, tí wọ́n bá sọ pé ní àtọ̀dọ̀ Ọlọ́run ọba là ń tí ń bọ̀, Ọlọ́run ọba ló dáa, lẹ́yìn náà ọ̀dọ̀ Ọlọ́run ọba ní padà sí wa. Ọlọ́run ni yóò ṣe nǹkan mẹ́ta fún wọn. Àkọ́kọ́, yóò máa ṣe àsàlátù fún wọn. Ẹ̀kejì, yóò kẹ́ wọn. Ẹ̀kẹta, àwọn náà ni Ọlọ́run ọba ó tọ́ sí ọ̀nà. Ẹ̀yin mùsùlùmí, Ọlọ́run sọ nínú Suratu Luqman àyà 12, ó ní dájúdájú a fún Luqmana ní hikima, àgbọ́yé tó kún tó pé, tí máa jẹ́ kéèyàn ó fi nǹkan síbi tó yẹ àti síbi tó tọ́ lásìkò. Ọlọ́run wá ń sọ fún Luqman ní pé ní mọ́sà ìmọ̀ dúpẹ́ fọ́lọ́run ọba, torí ẹni ó bá dúpẹ́, inú dúpẹ́ fúnra ara rẹ̀ ni. Ẹni tó bá takò ọpẹ́ tí ò dúpẹ́, tó yà kèfèrí, Ọlọ́run ní ká sọ fẹ́ni náà pé ní Ọlọ́run ò ní nǹkan kan gbà lọ́dọ̀ wa, kò sí ń tàlé fọ́lọ́run ọba. Ẹni ọpẹ́ ni Ọlọ́run ọba, tó náà kọ ẹja kún fún ọpẹ́. Ọ̀nà tá fi sọpẹ́ pọ̀ nínú rẹ̀ náà ni pé nítorí kan bá kànyà, kéèyàn forí kalẹ̀, ọpẹ́ ni. Kéèyàn dúpẹ́ pẹ̀lú ahọ́n rẹ̀, ọpẹ́ ni. Kó súnmọ́ Ọlọ́run ọba, ọpẹ́ ni. Kó jìnà sí ká máa ṣe Ọlọ́run ọba, ọpẹ́ ni. Ká máa fún èèyàn lẹ́tọ̀ọ́ wọn, ọpẹ́ ni. Tó náà kọ ẹja dúpẹ́, pàápàá jùlọ àwọn olórí wa tí wọ́n wọlé, tọ́lọ́run kọ pé ní àsìkò tí wọ́n tún máa darí wa tó, àtàntẹ́ ń darí wa tẹ́lẹ̀ tọ́lọ́run tó fún, àtàntẹ́ tó darí wa tẹ́lẹ̀ tọ́lọ́run fún, ẹja sí ọ̀pọ̀lọpọ̀ ọpẹ́. Ẹ má jà ní àti náwó, torí náà kọ́ àásánwó tá a ná, tá a bá ti wọlé, àkọ́kọ́ jí owó, á jí owó kó kábà san tá a ná. Ẹ má jà síbẹ̀, ẹja dúpẹ́. Òjíṣẹ́lá Muhammad sọ̀sán sọ pé ní ẹni tí ò bá dúpẹ́ fún Ádámà kò ní dúpẹ́ fún Ọlọ́run ọba. Àwọn olóṣèlú wa, ó yẹ kí wọ́n dúpẹ́. Àwọn ọmọ Nàìjíríà lọ́kùnrin lóbìnrin, ní mùsùlùmí àti kìí ṣe mùsùlùmí, ó yẹ ká dúpẹ́. Mùsùlùmí tó bá rí tí ń bá ń fẹ́, kó dúpẹ́, kó ní Alhamdulillah. Ẹni tí Ọlọ́run bá fún nípò tí ń wá tàbí nǹkan míì náà tí ń wá tọ́lọ́run fún, kó ní AlhamduliLlahi ala kulli hal, ọpẹ́ lélẹ́yìn náà. Àwọn ibi kọ̀ọ̀kan tí kò tí parí, à ń bẹ àwọn tí wọ́n ń darí ètò ìbò náà, kọ́lọ̀ bá kó fún wọn sí kẹ́ darí rẹ̀ ní dọ́gba dọ́gba. Ìlú Taraba, àìmọye aburú ló wáyé ń bẹ, àìṣe dọ́gbadọ́gba wáyé ń bẹ. Torí náà kọ́ à ń bẹ ìjọba tiwantiwa kí wọ́n ṣe ìwádìí tó kún nípa tí ń ṣẹlẹ̀ ní Taraba, torí àìdọ́gbadọ́gba tó ṣẹlẹ̀ tó pọ̀, kí wọ́n wádìí, kí wọ́n ṣe tó tọ́ àti tó yẹ. Eléyìí yóò jẹ́ kí ọkàn àwọn èèyàn ó balẹ̀. Láì máa ṣe dọ́gbadọ́gba, ọkàn ò ní balẹ̀. Àbí Ọlọ́run bá tí ọlá rẹ̀ ga kó mọ́ ṣàìsí àlékún ìmánì ẹnì kọ̀ọ̀kan wa. Àmín. We give thanks.